Aláròye máa wí o.
Ilé-ẹjọ́ ti gbégi dínà ìyanṣẹ́lódì tí NUPENG àtàwọn yòókù fẹ́ẹ́ ṣe nítorí Dangote. Ilé-ẹjọ́ tó ń rí sọ́rọ̀ àwọn òṣìṣẹ́, National Industrial Court, ti pàṣẹ láti fòfin de ẹgbẹ́ àwọn elépo bẹntiróòlù àti afẹ́fẹ́ gáàsì lórílẹ̀‐èdè yìí, Nigerian Union of Petroleum and Natural Gas Workers (NUPENG), àti ẹgbẹ́ àwọn awakọ̀ táǹkà epo Direct Trucking Company Drivers Association kí wọ́n má lè gùnlé ìyanṣẹ́lódì kankan tàbí pé wọ́n lọ́ọ́ dógòó síwájú iléeṣẹ́ ìfọpo Dangote. Lọ́jọ́rùú Wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 17 oṣù kẹsàn-án ọdún yìí ni onídàájọ́ Emmanuel Danjuma Subilim dájọ́ lórí ẹjọ́ tí George Ibrahim tí í ṣe agbẹjọ́rò iléeṣẹ́ ìfọpo Dangote pè lọ́jọ́ 15 oṣù yìí. Níbẹ̀ náà ni adájọ́ ti pa á láṣẹ fáwọn ẹgbẹ́ ọ̀hún láti má ṣe dí ojú títì pa látàrí ìfẹ̀hónúhàn tàbí iṣẹ́ tí wọ́n fẹ́ dá sílẹ̀ láì ṣe tàbí dí wọn lọ́wọ́ iṣẹ́ níléeṣẹ́ ìfọpo Dangote, ilé epo MRS àti iléeṣẹ́ epo àti gáàsì MRS. Ilé-ẹjọ́ tó fìkàlẹ̀ sílùú Àbújá yìí ní tí wọn kò bá tètè dájọ́ tàbí dá sí ọ̀rọ̀ náà, nǹkan tí yóò bàjẹ́ kọjá àtúnṣe lè tibẹ̀ wáyé. Àṣẹ tí wọ́n pa yìí ni wọ́n sọ wípé ọjọ́ 7 ni yóò fi múlẹ̀, bẹ́ẹ̀ ni yóò wà nílẹ̀ títí tí wọn yóò fi parí ẹjọ́ tó ń lọ ọ̀hún. Onídàájọ́ Subilim tún pàṣẹ pé kí wọ́n fún àwọn ẹgbẹ́ elépo ọ̀hún níwèé ìdájọ́ láàrin ọ̀sẹ̀ tí wọ́n ṣèdájọ́ náà àti pé kí wọ́n tètè gbé ìwé ẹjọ́ ọ̀hún lọ fún akọ̀wé kóòtù láti lè tún ọjọ́ mìíràn mú fún ìgbẹ́jọ́ nítorí ọjọ́ 23 oṣù kẹsàn-án yìí ni àṣẹ tílé-ẹjọ́ pa yóò kásẹ̀ nílẹ̀. Wọ́n ní iléeṣẹ́ ìfọpo Dangote ti gba ilé-ẹjọ́ lọ láti gba àṣẹ tí yóò ká NUPENG àti ẹgbẹ́ àwọn awakọ̀ epo, àwọn ọmọ ẹgbẹ́ wọn, àwọn aṣojú àti alábàáṣe wọn lọ́wọ́ kò láti gùnlé dídá iṣẹ́ sílẹ̀ tí wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ fi fa iṣẹ́ wọn níbùdó ìfọpo náà nílẹ̀. Bákan náà ni wọ́n rọ ilé-ẹjọ́ láti kàn nípa fáwọn awakọ̀ náà láti túbọ̀ máa ṣiṣẹ́ níbùdó ìfọpo yìí, kí wọ́n máa lóòdù epo lọ sílé epo MRS àti fún lílo gbogbo ìlú títí tí wọn yóò fi mọ ibi tí ọ̀rọ̀ ẹjọ́ tó wà nílẹ̀ yóò fẹnu gún. Ibrahim tí í ṣe agbẹjọ́rò àwọn Dangote sọ wípé ìwà táwọn ẹgbẹ́ náà ń hù tako abala 40 ìwé òfin orílẹ̀-èdè yìí tó ní ààyè wà lábẹ́ òfin fún èèyàn láti ṣẹgbẹ́ tó wù ú àti ní abala 12 ẹsẹ̀ 4 ìwé òfin ẹgbẹ́ òṣìṣẹ́. Ó ní ilé-ẹjọ́ lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin láti dá sí ìjà tó ń lọ láàrin Dangote àtàwọn ẹgbẹ́ náà. Bákan náà ní ilé ìfọpo Dangote ṣèlérí pé tó bá jẹ́ ìjà ẹ̀bi làwọn ń jà ní tàbí pé ilé-ẹjọ́ wọ́gi lé e wípé ohun táwọn ń ṣe kò bá òfin mu, àwọn ṣetán láti sanwó gbà má bínú. Àmọ́ ṣá o, ilé ìfọpo Dangote ní àwọn kò yí ìpinnu àwọn padà lórí àtìlẹ́yìn àwọn fún ẹgbẹ́ ṣíṣe tó bá ti ọkàn wá tó sì wu ẹni tó bá fẹ́ ṣe é. Wọ́n ní àwọn bọ̀wọ̀ fún ẹ̀tọ́ òṣìṣẹ́ láti darapọ̀ mọ́ ẹgbẹ́ tàbí láti yẹra fún ẹgbẹ́ ṣíṣe. Bákan náà ni wọ́n ní irọ́ ńlá ni wípé àwọn fẹ́ sọ ara wọn di ọ̀kan ṣoṣo tó jẹ́ wípé àwọn nìkan làwọn yóò wà nídìí iṣẹ́ epo títà ní Nàìjíríà. Wọ́n fi kún ọ̀rọ̀ wọn wípé láísẹ̀nsì tó lé ní 30 ìjọba ti buwọ́lù fáwọn iléeṣẹ́ ìfọpo mìíràn táwọn náà jẹ́ aládàáni bíi ti Dangote láti máa fi ṣiṣẹ́. Àwọn NUPENG táwọn náà kò jáwọ́ lórí ọ̀rọ̀ tí wọ́n jọ ń fà mọ́ra wọn lọ́wọ́ yìí fẹ̀sùn kan iléeṣẹ́ ìfọpo Dangote wípé wọ́n ń tẹ ẹ̀tọ́ àwọn òṣìṣẹ́ lójúmọ́lẹ̀ tí wọ́n sì tún yan àwọn olóyè ẹgbẹ́ àwọn jẹ. Àwọn ẹgbẹ́ yìí wá ní àwọn ń ké sí ìjọba àtàwọn onírúurú ẹgbẹ́ láàrin ìlú láti bá àwọn dá sí ọ̀rọ̀ náà. Ká rántí pé ìjà ẹgbẹ́ àwọn elépo rọ̀bì ní Nàìjíríà àti ilé ìfọpo Dangote bẹ̀rẹ̀ lẹ́yìn tí wọ́n ní káwọn awakọ̀ táǹkà epo Dangote wá darapọ̀ mọ́ ẹgbẹ́ NUPENG, ṣùgbọ́n tí wọ́n láwọn kò ṣe. Yàtọ̀ sí ìbínú ọ̀rọ̀ yìí, wọ́n tún bínú sí Dangote nítorí ẹ̀dínwó òrèkóòrè eléyìí tó ń ṣe lórí epo rẹ̀. Wọ́n ní ó mọ̀ọ́mọ̀ ṣe é nítorí àti ba ọjà àwọn jẹ́ àti láti kó àwọn sínú gbèsè ni. Monísọ́lá Sàká ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún Aláròye Online TV.